Kò jẹ́ kára ẹ wálẹ̀.
Dàgbé kò fẹ́ dẹrù mọ́.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ìyẹ́ ni wọ́n mọ máa wò wọn ò lẹ́yẹ rí. Láwọn já lọ.
Any problem, sir? Let's go. Okay. Follow me, follow me.
Aláì.
Sórí wa ni.
Wọ́n bí aláya ẹ̀dá àríta ni nígbà tí ò ní jí ọpọlọ mẹ́fọ̀ọ́.
Bẹ́jà lábá sọ lómi. Àrídà sálẹ̀ odò. Lórí ẹ. Ẹ ojú ẹ mo rí ẹ. Ìwọ gangan ni and you are under arrest.
Àmì ara sọ fún mi lọ́hùn, èmi ló dé.
Mo ti ṣiṣẹ́ tán, mi ò mọ mi ìrírí eléyìí. Ká ní pé mi ò ta mọ́ra, ká ní kì í ṣe àwọn nǹkan tó wà lára mi, ọbẹ̀ ò bá ti dilẹ̀.
Ọ̀wọ́ mọ̀ jẹ́ náà ni, ọ̀wọ́ mọ̀ jẹ́ náà ni. Wò mí, ara ohun tí mo sọ fún ọ náà rèé, ara ohun tí mo sọ náà rèé. Ah, mo ní ọkùnrin ohun tí tó dòòṣà, ó yẹ kí wọ́n fún ẹ kó o ti dòòṣà báyìí. Kó ń ṣe gbogbo ìgbà náà lọ́ọ́ máa wá mi wá. Wá tí wọn bá sí láyé mọ́ ńkọ́? Ah, ọtí tó dòòṣà.
Ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó lọ sí last operation tí mo lọ. And I want this operation to be the last one. Baba, I don't want to do this job again.
Padà, mo sọ bẹ́ẹ̀ mọ́, mo sọ bẹ́ẹ̀ mọ́. Ah ah, wò mí, nǹkan tèmi fi ń jẹ́ bàbá fún ọ ni. Ìwọ ń jọmọ, ọ̀ ń dé, ọ̀ ń bá mi, ọlá rẹ náà mo fi ń mì.
Ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ mi.
Àwọn ọmọ alẹ̀ yóò wẹ̀ lóta.
Òkú èèyàn ti pọ̀ jù lọ́rùn mi.
Iṣẹ́ awo ni.
Ah, mi ṣe mọ́. Bàbá, ẹ bá ń pa gbogbo ogun tó wà lára. Iná sórí òrùlé sùn ni o. Ẹ mọ àwọn tó ń lépa ẹ̀mí yín. Tán wò pé mi ni mo lè mú yín kúrò lọ́nà. Tán bá gbéṣẹ́ yín fún mi, máa ṣe o.
Àgbẹ̀dọ̀, àgbẹ̀dọ̀.
Tí n bá rí sí ti yín, ó lè jọmọ yín ni o.
Wòmí, wòmí, ọ̀ ṣiṣẹ́ mọ́, mo gbé yìí. Ṣọwárí tí oní ká ba ẹni tí ń bẹ láàrẹ̀ jẹun. Ọmọ mẹ̀mẹ̀ kò ṣe é bàjẹ́ báwọn. Má jà ba nǹkan kan jẹ́, bọ́ọ̀bà tiẹ̀ ṣíwọ́ ṣíwọ́. Ọjọ́ bó lè dá. Ọdún kan lónìí, gbogbo ohun tí ń bẹ láàrẹ̀ ò tí ì lọ bí kankan. Ẹ a lè baṣẹ́ jẹ́, ọgbọ́, a lè baṣẹ́ jẹ́. Kò yá báwọn, kò yá báwọn, ọdún kan lónìí gbogbo tí ń bẹ láàrẹ̀ ò tí ì lè bàjẹ́ tán. Ẹ̀yin irúnmalẹ̀, ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin irúnmalẹ̀, ẹ̀yin tọ́lá yẹ, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ kẹ́ ẹ mọ ọjọ́ ojú mi ṣe, ẹ̀mí olúwa tẹ̀mí ní wọlé ẹ̀dùn. Iná jó ògiri òsà.
Tàbá lọ sóko á padà bọ̀. Ìjáde mi lónìí, kí n lọ re, kí n bọ̀ re.
Yes. Tí ń gbọ́ tí ilẹ̀kùn yẹn ti ń dó kókó kó wáyé kò tí. Ẹ mọ̀ lẹ́, ẹ bá wo ní, ẹ mọ̀ pẹ̀lẹ́, bó ní àlejò mi, ẹ mọ̀ lẹ́, ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ìwọ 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 ẹ tó ń wáyé. Ìwọ handsome ni mo wálé.
Charles lorúkọ mi sá.
Ẹ mọ̀ kó lòkọ̀ ẹ mo lọ handsome ni.
Mọ́gàjì mi gan beautiful.
Ọmọ ilé ọmọ lọ́gà báyìí, ọmọ ọ̀dà báyìí. Lórí níwọ̀n tiwa àwa èèyàn handsome báyìí, àmọ́ ugly ni. Tó bá mú dáàdì mi tó bí mi lọ́mọ ni wọ́n ugly bàjẹ́ ọ̀họ́ ni. Mọ́mí tí ẹ wọ́n ugly, wọ́n họ. Àmọ́ náà ní kí mọ́mí mi ó kí wọ́n beautiful, ilé mi náà fi fine díẹ̀ báyìí. Ṣùgbọ́n bàbá rẹ̀ tó jẹ́ ọ̀gùn tèmi, àwọn handsome ìlú náà fi ló fi dá báyìí, èrògbó náà báyìí. Tẹ́yìn bẹ́ẹ̀ bá lè fẹ́ báyìí, handsome beautiful ẹ̀ mọ̀ bí. Ẹ kẹlẹ.
Ẹ ṣe gan sa.
Ẹ jẹ́ ẹ ìwọ́dà ẹ jẹ́ ẹ rí wọ wa ẹ má bínú o.
Ẹ ṣe gan sa. Yáà ló pọ̀ lẹ́sà.
Ẹ ẹ sórí tí wọ́n fẹ́ bọ̀ sọ ni pé ìwà àti ọkọ ẹ tètè lọ mọ̀ bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ kẹ́ tètè mú déètì kíákíá, kò gbọ́dọ̀ máa pẹ́ lẹ́wọ̀. Gbọ́kùnrin bá rí báyìí kò gbọ́dọ̀ máa pẹ́ lẹ́wọ̀, ẹ ṣe kíákíákíá kò máa pẹ́. Ẹ ẹ lẹ́ mo ti bá àwọn rẹ sọ̀rọ̀.
Mo ti gbọ́ ti ọ̀rọ̀ déètì tí ẹ sọ fún sísìn sá. Àsáré ṣiṣẹ́ lórí ẹ̀ sá.
Ọgbọ́.
Mo gbọ́.
A jẹ́ pé n ò ní low key voice nù. Mi nínú ọ̀dà ìwọ náà kò gbọ́dọ̀ pẹ́ nígbà tí wàá gbọ́ ẹ tètè lọ sí kíákíá kẹ́ ẹ mú déètì lókù. Ìwọ náà ẹ sọ ma surprise ni ọ. Ẹni tí ó ra nǹkan yóò wọnú rẹ̀ wá wá, ẹni tí ó sì ní nǹkan àtọ̀fẹ́ ṣe window shopping yóò fẹ́ wá. Ọ̀dà lọ́mọ.
Ẹ ṣe gan sa lórí ọ̀rọ̀ déètì tí ẹ sọ, à á ṣiṣẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mi ò ní pẹ́ láti kúrò ní sá, ẹ má bínú sí mi.
The Charles! My Charles! Ọ̀dà kò burú, okú ìnáwó, ọlọ́mọ fi sọ́wọ́, ọ̀dà ẹ̀pẹ̀lẹ́, ọ̀dà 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 ọ̀dà, kò sí wàhálà, ẹ rọra, ẹ yẹ sì dúró jẹun káàtì ẹ̀kọ́ àkàkankan fún yín, ókè wọ́n lọ́wọ́ bá gbé, ọ̀dà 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 ọ̀dà, ẹ̀pẹ̀lẹ́, ẹ rajà, ókè ọ̀dà, ẹ lẹ́ o, ẹ rọra o, ẹ máa tún yọjú o, ẹ̀pẹ̀lẹ́, ah, ọmọ ìrọ́pọ̀ fẹ́.
Ìyàwó á sọ.
Ọkọ beauty.
Ọ̀ beauty wo? Ọ̀sìn nígbà tí ẹ̀dà lọ family yìí tó sọ fún wa pé àwa la handsome jù pé ní family yẹn máa ń bí, àbí kò sọ bẹ́ẹ̀ ni?
I'm serious. Wọ́n máa dààmú gàjì lọ́wọ́, inú wọn dùn jù ni.
Ìyẹn pé inú bàbá dùn jù.
Yeah.
Ó ní wọ́n ṣe ń sọ ẹ̀ tí wọ́n sọ. Ó serious lọ. Kí ló ṣe lójú? Ta ló ṣẹ́jú sí i?
Inú ṣẹ́jú.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ni tó lọ káàkiri ìlú, gbogbo ẹ̀ náà là ń gbé wá sójú ìwòran yín. Kí ló ń ṣẹlẹ̀ lọ́tún lọ́tún lọ́jọ́ yọ, ọ̀tún ọ̀tún lòrùn ràn, àrànkáyé báyìí ń tòṣùmàrè, bọ́jọ́ bá yọ lówùrọ̀ kùtù ákárí ilé ákárí oko. Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ń tó ń ṣẹlẹ̀ lójú òpópónà márosẹ̀ Ìbàdàn sí Èkó ó lẹ́tìkẹ́ o. Wọ́n ní ọkọ̀ dí gágá ni gbogbo bẹ́ẹ̀, kò sí ẹlẹ́sẹ̀ gan kò lè ráyè kọjá. Ẹnikẹ́ni tó bá fẹ́ gbabẹ̀ yẹn, ẹ tètè sọ fún wọn kí wọ́n lọ gba ibòmíì tó lè mú ìrìn àjò wọn yá kánkán. Bí wọn ò gba Mòwe kí wọ́n gbọ̀ fadà, tàbí kí wọ́n tiẹ̀ lọ gba Ṣàngó kan yí padà kan sì máa bá tiwọn lọ. Kí ló ń ṣẹlẹ̀ lóru mọ́jú ni o? Ìṣẹ̀lẹ̀ míì má tún ṣẹlẹ̀. Ha! Àwọn ọ̀gára ọlọ́ṣà adigunjalè wọ́n mà tún ti dé, wọ́n tún ṣiṣẹ́ wọn lóru àná mọ́jú o. Àwọn obìnrin yẹn tí wọ́n ti ń pariwo wọn tipẹ́, tí òkìkí wọn ti ń kọ àwọn adigunjalè, obìnrin ní gbogbo wọn. Lóru àná mọ́jú wọ́n gbowó, wọ́n gba dúkìá, wọ́n kó góòlù iyebíye. Àmọ́ ohun tó tún wá bani lọ́kàn jẹ́ jù òun náà ni wípé ẹni tó tún ní àwọn dúkìá yìí wọ́n tún dẹ́mi ẹ̀ légbodò. Ha! Kí ló ń ṣẹlẹ̀?
Oh my,
Kí la ṣe wá fẹ́ ṣe?
kí ni ìṣe máa ń dùn mí ṣá?
Báwo la ṣe fẹ́ kí la fẹ́ ṣe sí i? Ẹ̀yin èèyàn wa, ètò kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú Adéwálé Dàda Àdìgún tí ò ní báàjì láéláé fáabàdà.
Gbogbo ìgbà ló máa ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n wà ní position kan ní country tí mo lè decide on my own. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú àwọn ilé tí wọ́n sọ wípé wọ́n lọ jalè nílé ẹni ẹlẹ́ni, wọ́n kó nǹkan tí wọ́n fẹ́ kó tán, wọ́n lè tún pa ẹni yẹn.
Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ó ti yá kátújọ jẹ̀gbádùn ṣókí ńlọbẹ̀ oge. Kí ló ń ṣẹlẹ̀?
Tí n bá wà ní position, ṣé máa jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ wọn báyìí? Wọ́n máa ka news yẹn pé àwọn kan lọ ja olè níbì kan, wọ́n gba ẹrù lọ́wọ́ ẹni ẹlẹ́ni, wọ́n dẹ̀ pa, ìjọba dẹ̀ ti rí wọn mú, wọ́n dẹ̀ ti pa wọ́n padà ni.
Báwo ni iṣẹ́ tí ẹni ẹlẹ́ni ti ṣe fún àìmọye ọdún, ẹ dẹ̀ wọnú ilé ẹ, ẹ gba gbogbo nǹkan tó ní. Lẹ́yìn tẹ́ gbà tán, ẹni kó káwọ́ sókè, ó káwọ́ sókè. Ẹni kó dojúbolẹ̀, ó dojúbolẹ̀. Lẹ́yìn tẹ́ gba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tán, ẹ tún pa. Ooo, àwọn obìnrin ti burú jù, wọ́n ti dájú jù, wọ́n ti wicked jù, Ọlọ́run.
That's bad though. But àwọn ọkùnrin kan náà wà tí wọ́n burú ju àwọn ladies lọ. Tí wọ́n pa innocent people for nothing sake. Tí wọ́n bá béèrè lọ́wọ́ àwọn ladies, they will have one or two things to say. I'm very sure they won't be doing it for nothing sake.
Thank you. Kí ni nǹkan tó sún wọn sí nǹkan tí wọ́n ṣe?
I don't know.
No, ó yẹ kó lè sọ nǹkan tó sún wọn débẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ sí òun sọ bẹ́ẹ̀ nípò mọ̀ wọ́n rí, ó mọ nǹkan tó sún wọn débẹ̀ àbí?
How would I know?
Because torí mi ò mọ reason tó fi ń take it personal.
No, baby, I just don't want you to criticize ladies. Mo ṣe ń sọ̀kọ̀ tí mo sọ, don't take it so personal.
I'm sorry.
It's okay.
Ọ̀rọ̀ tá à ń fa yóò yẹ kí ó bá mọ́ọ̀dù wa jẹ́. Okay? Baby, today is your day.
But today's not my birthday.
I know, but I want to surprise you.
Surprise.
I want today to be a memorable day for you.
Okay, I'm waiting.
Yeah, mi ní ìpè kó sọ pé kò díjú. Mi ní ìpè bí a kò bọ́ síbi kan, ìpè kì í ṣiṣẹ́ ìfàdé wá jáde wá, òun náà máa hold style. Now.
Okay. Wow, this is beautiful.
You like it?
Oh yeah, I love it.
Thank you so much there. Oh, for you
Cute.
to let you know how much I appreciate you.
Wow.
Nǹkan tẹ́yìn obìnrin tẹ̀ wá sọ ìlú yìí dáa, ó tiẹ̀ dà bẹ́ẹ̀. Ṣé orí pọ́nrọ́ ẹ̀yin obìnrin ló ń sọ yẹn? Ṣé bí ngbà kan ẹ máa sọ pa ọkùnrin ló ń ṣe gbá o, ọkùnrin ló ń ṣàìwò, ọkùnrin ló ń ba nǹkan jẹ́ o, ọkùnrin ló ń da gbogbo ẹ̀rú o, ọkùnrin ló jẹ́ kí nǹkan ẹ̀yin obìnrin ti da gbogbo ẹ̀rú, ó tiẹ̀ ti fọ́ pátápátá sí kò tẹ̀ yéèyàn mọ́.
Wo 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 wo, ṣé fẹ́ máa Fèmí wá àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn ni? Èmi yàtọ̀ sí wọn.
Jọjọjọjọjọ, mélòó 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 obìnrin wọn ni mi lè fi wé tiwọn. Kí ṣé yàtọ̀ síra yín ni? Ṣé obìnrin kan ni wọ́n ni? Wò, èmi ti rí àwọn obìnrin tí wọ́n operate rí níjọ́ kan. Ojú mi ni o, wọ́n sọ fún mi o. Wọ́n ń ṣiṣẹ́ lọ́ba tó aráṣọ tọ́wọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n wọ́n nǹkan kan nígbà tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́. In fact, nígbà tí wọ́n fẹ́ kúrò ní ibẹ̀ yẹn jọ yẹn, sórí mọ́tò tí wọ́n gbọ́ nígbà tó fẹ́ wà, ẹsẹ̀ méjì kò lẹ̀.
Are you serious?
Ní ìtì ẹ̀ mọ́ bọ́ ṣe ṣe kó pa ṣọ́bìnrin yẹn wọlé àbẹ̀wò.
Ó jọ wà lórí ìdúró ń bẹ̀ òun wọ̀ wọ́n.
Tí ó bá ṣe pé mo náyà, gbogbo wọn tó níbẹ̀ jẹ́ wọn lè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ pé mo náà mo ṣe wọ́n jọ́ tí mo sọ ìwò tó bá dé bọ́ ṣe ń wa mọ́tò, ẹsẹ̀ méjì ó ká ńlẹ̀ báyìí ni wọ́n tún lọ. Kò sọ́mọ obìnrin lélẹ̀ wo láti wà lóbìnrin ti jẹ́ nǹkan lójú tèmi o. Ẹ jẹ́ nothing, but mi kàn ní choice because mo ṣáà gbọ́dọ̀ bá yín ṣe, àṣà gbọ́dọ̀ bá yín ṣe.
Ṣó fẹ́ gbọ́ mi? Ṣòro èmi ń tèmi, èmi ò lè bá wọn jalè because ó ò lè fa obìnrin wéwara wọn. Obìnrin yàtọ̀ síra, ìka yìí kò dọ́gba. Tí Táyé bá ń jalè, ó ò lè sọ pé nítorí pé Táíwò tó jóbìnrin ó ń jalè, kó wá má ti torí ẹ̀ pé Kẹ́hìndé tó jóbìnrin ẹ̀ ló lè. Kò possible. Àwọn obìnrin á yàtọ̀ síra wọn. Ṣòro àwọn yẹn, wọ́n ṣe mọ life tí wọ́n live náà ṣe ń lò ó lọ yẹn, wọ́n dẹ̀ máa bá yí lọ bẹ́ẹ̀.
Má làágùn jìnnà, ṣó fẹ́ gbọ́ tọ̀rọ̀ kan? Òótọ́ ọ̀rọ̀ kan ṣó fẹ́ gbọ́? Sórí ìyá tó bí mi, ìyáálé kan tí wàá pọ́n ti dàgbà díẹ̀ ni, mi ì lè trust àwọn náà. Kí ló ṣe? Mi ì trust àwọn náà. Ọ̀ wò, tí bá ń táyé mi wá, mi ì lè trust ẹ̀yin obìnrin. Wo ibi tó tẹ̀lé gan dé, ó pè mí kóbìnrin ṣàṣẹ́wó ojú kó máa lọ lóhùn jalè òṣì kan lọ.
Aṣẹ́wó bá o, èwo tún ní aṣẹ́wó ní ìsànsọ yìí? Kí ni yàtọ̀ ní aṣẹ́wó, kí ló lè kankan náà ní méjèèjì.
Wo, ìyàtọ̀ wà náà gidi, tó bá fẹ́ gbọ́, ìyàtọ̀ wà náà.
Ó dáa, àǹtí, sorry o, ẹ ká sọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín. Inú kóbìnrin máa ṣàṣẹ́wó àti kó máa jalè, kí ni ìyàtọ̀ ní méjèèjì?
Àǹtí ẹ̀ funny, question yín gan funny. Mi mọ bí tẹ́ ti ń bọ́rọ̀ bọ̀, ṣe mọ̀ méjèèjì ò dáa. But as for me personally, mo prefer aṣẹ́wó because most of these people, financial means ló gbẹ́ lòmíì débẹ̀. Ẹlòmíì ti wà heartbroken so many times, so ó kàn wò pé kí ni mo lè fi console ara òun, ṣe mọ̀, kó kàn má rí nǹkan fi pàrònú rẹ̀ lẹ́lòmíì ṣe ń ṣe, so ṣe understand.
Ẹ wàá dáa fún yàrá àǹtí mi, ẹ̀ lè ṣorí burúkú. Wo, ṣó ti gbọ́? Ṣorí pé obìnrin ló bẹ̀rẹ̀ sọ̀tọ̀ rẹ̀, ó ò lè gbọ́.
Wo, àti olè o àti aṣẹ́wó, kò mi ò lè ṣe méjèèjì.
Wò, má bínú.
Èmi ò lè jalè, mi ì dẹ̀ lè ṣaṣẹ́wó. Ṣé o ti gbọ́?
Mú.
À ń sọ̀rọ̀ lọ́wọ́ òde wa ń gbọ́ tí síwájú mi.
A ní kò mú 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 yé mi ṣáà mú.
Everything you do is alright, alright.
So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God. Made up in the waste time anyway. Patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, this is what my heart keep yearning for. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright.
TK, kí ló ṣẹlẹ̀ náà? Why tó fi off music?
Ṣé àmọ̀ pé nǹkan kan lè wà lẹ́yìn?
Ó fọ́ ni, ṣé fẹ́ sọ pé o mọ̀ pa ń celebrate inú lẹ́yìn?
Kí ló ń dùn yín?
Kí ló ń dùn ní wa? Boyfriend èèyàn fún ní ring, ṣé kò call for celebration?
I wonder. What are you guys celebrating? Bóun bá tiẹ̀ gbọ́n, mo expect kẹ́yìn tiẹ̀ ní làkàyè díẹ̀. Ah, with the kind of job we do, do we have time for love? Ẹni tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ tí ò ti pẹ́ tó ti ń gba ring lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń rìn bèbè ẹ̀wọ̀n lélẹ̀? Yes, because you guys are sick upstairs. Kí ni gbogbo drama tẹ̀ ń ṣe yìí?
Ah, babe, wà náà, ó funny. Ṣé wọ́n níyàn lè wà pẹ̀lú èèyàn fún 20 years kó má yield anything? Ó dẹ̀ lè pàdé èèyàn fún just only one day kó dẹ̀ so èso rere. So what are you saying?
So bí wọ́n ṣe ń ṣe nìyẹn, right? Mama skin, ṣé bí wọ́n ṣe ń ṣe nìyẹn? Ẹ tó yẹ kẹ́ panupọ̀ kẹ́ bá wí ẹ̀dẹ̀ encourage nǹkan tí ò dáa.
I used to dictate mo ṣe máa live life mi fún mi. I wonder o. Do you think I'm a baby? Please spare me.
Ẹ má bínú, grandma.
Whatever.
Ẹ TK kò tí ẹ lè tó yẹ, jẹ́ ká jọ máa ṣe gbogbo flexing yìí.
What's she feeling like, sir? I don't know.
Mo jẹ́ ká jó jàre. Ó yá jàre. Ó jọ yọ.
Ó yẹ kí ọ̀nà bẹ́ẹ̀ kò lè tó yẹ.
Bẹ́ẹ̀ kò sí mú ní kó máa ṣe
Lọ́jọ́ ayọ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn wá sílẹ̀.
Dayọ̀, ó ní kì í ṣe ọ̀rọ̀ orí fóònù, a máa ríra mú lálejò. Ó jàre, jọ nítorí Ọlọ́run ọkọ mi, nípa àgbéyàwó yìí ni mo ṣe ránṣẹ́ pé ẹ̀yin méjèèjì. Ìṣẹ̀lẹ̀ kan kì mí sáàrin, mi ò gbọ́ nǹkan kan, mi ò mọ̀ mo fẹ́ sọ déètì fáwọn èèyàn pàápàá. Ó mọ̀ pé mi lè dá kinní ṣe, mo sì máa lọ sọ fáwọn fámìlì bàbá ẹ̀. Kí ló wá dé tẹ̀ sọ mí sáàrin bẹ́ẹ̀ yẹn?
Mọ́mì.
Ẹ ọkọ mi.
Kò sí problem kankan nípa ọ̀rọ̀ wedding, kò ṣe wedding sí wàhálà kankan lórí ẹ̀. Wọ́n ní kò sígbà tí a dáṣọ tí a ò rí lẹ̀ fi wọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ní owó ní tòun ò bá sí nílé, kẹ́nikẹ́ni má sọ̀rọ̀ nípa owó. A ò ní problem owó, kì í ṣe owó ló dá wa dúró. So kò sígbà tá a lè control ara wa lórí wedding tá a fẹ́ ṣe. So ẹ̀yin ní kẹ́ fara yín balẹ̀, bó pẹ́ bóyá a ṣe lágbára Ọlọ́run, ọjọ́ ayọ̀ ló dẹ̀ máa jẹ́.
Àmín, àmín.
The other time tí mo gba passport yín, mo sọ fún yín pé mo ti fi Dubai visa sí orí ẹ̀, mo ti bá yín gba Dubai visa, àbí?
Ó sọ bẹ́ẹ̀.
So ẹ ń lọ sí Dubai. Aṣọ tẹ fẹ́ lò, bàtà tẹ fẹ́ wọ̀, àwọn tẹ fẹ́ fún ní nǹkan lóríṣiríṣi, mi ì fẹ́ kẹ́ ẹ rà ń bí.
Irọ́ ni o.
Ẹ̀yin àtìyàwó yín òun náà lẹ́dẹ̀ ń lọ.
Irọ́ ni o.
Bóyá ẹ wá kúrò nílé, àwọn kankan wà tẹ fẹ́ rà ńlẹ̀ ń bí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́tùn lósì àbáwọn nǹkan míì wà tẹ fẹ́ rà torí agbárí ojú ku àwọn ṣíbí oríṣiríṣi ẹ lè ra yẹn bọ̀ láti Dubai. Ẹ kọ́kọ́ gba ilé ìdánilọ́ kẹ́ fi ṣe àwọn yẹn àti pẹpẹ fún àwọn kan ní nǹkan kan, all those things bákan bákan.
Ọlọ́run o.
Ẹ wo ilé yín tí wọ́n bá yín kọ́ lágbára Ọlọ́run, títí end of next month wọ́n á ti bá ilé yẹn débi kan. Èmi àti bàbá Súlè tó ń bá yín ṣiṣẹ́ mẹ́, èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀. Ó yẹ kí n rí ní alẹ́ àná bọ̀, mi ò lè rí. Ilé rẹ̀ ti ń ṣú lọ náà báyìí bí aláàárọ̀ ọ̀la kẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe máa bá mi gbé owó.
Mo dúpẹ́. Ọmọ akọ́lé ayọ̀ fún wọn náà, wàá jẹun ọmọ, ó ṣí ọkọ mi.
Ọ mami, àdúrà tẹ máa gbà ní pé kọ́lọ́n jẹ́ kẹ́ jẹ wọn mọ́ pẹ́.
Àmín, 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 wọn náà jẹun ọmọ, ò ní dààmú, ó ṣí ọkọ mi.
Ẹ wo.
Ìyá ẹ̀, ìyá Adépọ̀.
Ó ní jẹun ni.
Mi ò kí tí jẹ́sìn. Ẹ ti ń tètè
Ó ṣe ọkọ mi, ó ṣe o. Ẹgúnlẹ̀ ayọ̀ o. Ah, mo dúpẹ́ Ọlọ́run mà ṣeun. O mà ní rí wàhálà láyé ẹ̀wọ̀ ọmọ mi yé. Ọlọ́run ṣe.
Babe, how far? Confirm. Mama, gbójú sókè.
Ah! Rọ́díà! A ní mo rò báwọn lè tòótọ́. Irú erékeré wo wà lélẹ̀ tó dẹ̀ mọ̀ pé mo lọ hypertension. Eré ti pọ̀ ju tèmi lọ.
Màmá, ṣé mọ̀ mi?
Wọ́n béèrè béèrè lọ́wọ́ yín jọ, kẹ́ tó máa ranjú òṣì.
Rọ́díà, mo mọ̀ ẹ́, ìyàwó ọmọ mi. Kí ló wàá sún èdè gbogbo orú erékeré báyìí?
Ká ní ẹ mọ̀ mi, ó ṣeé ṣe kí n dẹ́mi yín sí. Nítorí tí ẹ ti mọ̀ mí, ó ti dájú pé tílẹ̀ bá mọ́ láàárọ̀ ọ̀la, ẹ sọ fáwọn èèyàn pé ìyàwó ọmọ yín ló wá rọ́bì.
Láyé mi ní sọ fẹ́ dá àlàyé kankan. Wíwọ lẹ́nu àwọn wò láàrin èmi àti ẹni, kódà ọmọ tí mo bí nínú mi, mi ò ní jẹ́ pé ọmọ kankan jọ ọkọ mi. Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Màmá, nítorí tí o ti mọ̀ mí, tó bá délé kó kílé, tó bá dọ̀run àṣàǹtẹ̀ kó bá mi kí àwọn òbí mi.
Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Sir, ta ló mọ̀ pé fẹ́ fún àwọn lówó?
Kò sẹ́ni tó mọ̀ kí mo fẹ́ fún màmá mi. Kò dẹ̀ make sense fún mi kí n fẹ́ fún màmá mi lówó kí n ṣẹ̀ṣẹ̀ máa pariwo fáwọn èèyàn. Tí mo kàn notice ni pé mo yẹ fún wọn lówó tán báyìí, ariwo náà bẹ̀rẹ̀ sí ní pa àdúró owó yìí ó ṣe gan-an. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn wà ládùúgbò lọ́tùn lósì tí wọ́n ń gbọ́ nígbà tí mo fún wọn lówó, ohun tí mo lè sọ nípa yẹn.
Yàtọ̀ sí yẹn, màmá mi kọ̀, wọ́n lè sọ fẹ́ ni ẹ pé àwọn máa pè wọ́n padà. Ó yẹ ká find out ẹni yẹn.
Ẹ má dá lóhùn. Mọ́mì ti receive call tó kó tó di pa bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ wo, kí ni tí ẹ yé mi.
Ẹ ọ̀gá ọlọ́pàá, èmi ní suggestion kan. Ẹ jọ, ìgbà tí ọ̀rẹ́ mi ti sọ wípé ẹ bóun ṣe fún màmá lówó ni màmá ń pariwo nínú wọn ń dùn gbà ọkọ mi owó tó tó báyìí ló fún mi. Ẹ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tọ́jọ́ gbénu compound ni wọ́n gbọ́ pé à màmá yìí lówó lọ́wọ́, ó lè jẹ́ àwọn náà set gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Èmi ò bá mú suggestion wá pé kẹ́ arrest gbogbo wọn pátá, tá a bá mú wọn a máa rí ẹni tó ṣiṣẹ́ bí ẹnu wọn.
Máa ká lọ síbẹ̀ o. Gbogbo àwọn tó wà ládùúgbò pápátá kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ mọ́ mi, kò sẹ́ni tí wọn ò jọ ń ṣe. Tọmọ tìyá ni wọ́n jọ ń ṣe ládùúgbò. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ ń sìn, báwo la ṣe máa lọ máa káwọn ẹni ẹlẹ́ni tí wọ́n mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ní Akin ti police station dé kádọ̀ rẹ̀. Ṣé báwo la ṣe máa ronú nǹkan tí ò dá sẹ́ni ẹlẹ́ni?
Kọ́ ẹni bí òní kọ́ sórí ẹni tó bí gbogbo wọn fẹ́ràn màmá yẹn ò dífà ìgbà tó tí wọn láti ṣiṣẹ́ bí wọ́n máa ṣe ní.
Anẹ́kẹ̀ fún wọn lẹ̀.
No, jẹ́ kán mú wọn ni, jẹ́ kán mú wọn.
Fún àwọn ẹni ẹlẹ́ni lẹ̀, ó kọ́ tí bàbá jẹ́ kókó ti bàjẹ́ already. So kí ni mo fẹ́ máa dààmú ara mi fún? Ta ni mo fẹ́ mọ̀?
Ẹ má worry, a máa iṣẹ́ wa bí iṣẹ́ ṣe gbọ́.
Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you.
Ẹ má worry, àwa máa ṣiṣẹ́ tiwa. Ẹ má worry, ẹ fẹ́ bí tiwa lọ́wọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé o, ẹ ṣé o. Ọ̀rẹ́ pẹ̀lẹ́, sorry. Ọ̀gá o. Ó ti tó, ó ti tó, ó ti tó, wọ́n má tún máa sunkún mọ́ ẹ́. Má sunkún mọ́.
Gbà mí, ẹ tí wedding mi wá lọ́nà.
Ọ̀gá, àwọn yẹn má ṣe bí.
Kì í ṣe dé ìmọ̀ ẹ̀gbọ́n rárá. Àdúgbò rọ̀ pátápátá bá lọ fẹ́ mọ́ sọ́ńtà. Kí ló bọ́ ló ti jẹ́?
Bó ṣe rí náà nìyẹn, bá ṣe rí nìyẹn o.
Ọwọ́ afẹ́ gbọ́n tàbí ọ̀fẹ́ máa bá mi sọ ìyẹn tó mú ta. Tá a ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tí mo sọ pé rọ́jà ó sì wedding, rọ́jà ó sì gbéyàwó tí gbogbo ẹ̀ wá fọ́ báyìí.
Bá ṣe rí náà nìyẹn.
Àwọn olórí ibú ọlọ́pàá ìyá àríjà tó yọ lọ. Kí ló dé? Kí ni bá ṣẹlẹ̀? Olórí kúkú làwọn èèyàn yìí. Gbogbo tó gbogbo ẹ̀ wọ́n sọ níbo láyé wọn ni. Wọ́n ní sórí rẹ̀, ó dorí ó gbé wọn lọ. Ebi wọn bá tiẹ̀ béèrè owó sì wọ́n sì fún ọ lọ́wọ́ wọn lọ́kọ̀ gbẹ̀mí ẹlẹ́mi. Níbo ní bùbá ìlàlá kẹrin ti fi wọ gbogbo ọjọ́ pààyàn ọkọ rẹ̀ wọ́n rí ibùbá ìwọ gbó lọ ni.
Àmì mọ́gàjì, àmọ́ ẹ má ṣe pé ẹni tó kú ti kú, àdúrà ní ká fi máa ràn wọ́n lọ́wọ́.
Orí yóò sọ. Àmọ̀ ríre o, àmọ̀ ríre o, ọlọ́mọ ṣàánú wa o. Ó ga o, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu tó pọ̀ ní wẹ́ẹ́ títa plan pé a ṣe gbangba tí gbogbo èèyàn wà tí gbogbo ayé ọgbọ́ ọwọ́ àdìntà mọ̀ ṣe ní orí kólóbó báyìí.
Àti ẹ̀ lè ṣe ń kólóbó torí mi ò lè ṣe nǹkan kékeré. Èmi àti Charles ti sọ̀rọ̀. Ẹ kú mọ̀ pé kólóbó kéré, àti decide láti ṣe ń gbàgàdà.
Gbàgádà náà dà, gbàgádà ò dà, gbàgádà ò gbèrò yóò dà. Kàkà máa dúpẹ́ fọlọ́ náà ni. Bóyá bí ilé ọba ṣe ní tí ọba tún burú jù báyìí lọ ní ọba wa pàpà wá ṣe.
Bẹ́ẹ̀.
Bí wọn bá pààyà kọ ẹni sí ni kọ́ lọ́mọdé àfojú sunkún ara wa. Ọlọ́run tẹ́wọ́ jásàdùà ọlọ́mọdé àríwé lè mọ o. Gbogbo tó ṣẹlẹ̀ kọ́ lọ́ba adáwọ̀ rẹ̀ dúró. Gbogbo tó tún lè fa ìdíwọ́ ìdènà bíi pé ìyàwó rẹ̀ kọ́ lọ́mọdé àrí mọ́.
Ó mọ nǹkan tí mo rò. Mo rò pé tí a bá mú yẹ́lò ṣé kò wọ̀ òkè.
Fìlà yẹ́lò fọkùnrin.
Ẹ nítorí aṣọ tá a mú yẹn mo yẹ sọ bẹ́ẹ̀.
Brown náà pọ̀nù aṣọ yẹn. Àbẹ́ mi ṣe ra aṣọ yẹn mi tẹ̀sí rò pé brown ló máa mú ni o.
Aṣọ yẹn dà pé yẹ́lò pọ̀ nú ẹ̀ bákan bákan báyìí.
Brown ló máa wà pa gbàtà kì í ṣe obìnrin.
Brown.
Ṣe ló máa dàbí ìgbà téèyàn ń ṣe birthday fún ọmọ kékeré.
Oh.
At the same time, àti brown la fẹ́ mú, àti yellow, àti pink, ẹni wọn tá a bá fẹ́ mú náà, ẹ jẹ́ ká tètè mọ nǹkan tá à ń ṣe. Ó yẹ káwọn èèyàn ti máa rà á.
Òun náà ni mo yẹ sọ lójú ẹ. Èmi kọ́ ni wọ́n máa sáré lọ mú bí mi fẹ́ mú fìlà káàkiri. Ìwọ lọ rẹ, mo ti sọ lójú ẹ, kọ́lọ̀ tó bá ti wùn yín ẹ mú yẹn kẹbẹ̀ sí níta.
No problem, no problem. Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Ẹ ó ti tán, kò sí problem. Hello? Ẹ níbo? Ibo ni wọ́n fúnra ẹ wà báyìí? Ilé ọ̀dọ̀ mi. Ókè, màá kàn ẹ́ lára sí. Ọ̀rẹ́, mo ń bọ̀ sí. Máa wọ̀, mo ń bọ̀ sí.
Ẹ mo ní pé ta ni ta ni.
Má wọrí, mo fẹ́ sáré délé, mo ń bọ̀ sí.
Ẹ ẹ Charles, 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 kí ló ṣẹlẹ̀? Ah, kí ló wá kún báyìí?
Rodiat, what is the meaning of all this? Kí ni tí wọ́n lè tó ń ṣe?
Charles, èmi ni Rado.
Rá?
Rado, ọmọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ ń gbòòrò. Èmi ni mo pàyà ẹ̀.
Rodiat, ìwọ ni Rado.
Yes.
Kí ni ìyá mi ṣe fún ẹ? Kí ni màá mi ṣe fún tó fi máa wọ? Kí ló jẹ́?
O fẹ́ kí ìyá ẹ̀ máa jẹun ọmọ. O fẹ́ jèrè ìyá ẹ̀. Ó wá fi èmi sínú ìpayín keke àti ìdààmú. Ó ti gbàgbé ni. 2 years ago, ní nọ́mbà 12 Oyekanmi Street, nílé Alhaji Usman.
Ah, I'm sorry.
Charles.
Wọ́n gbèsè fún mi. Iṣẹ́ tí mo ṣe ń gbà ẹ́ ni. And that was then. Mo ti stop gbogbo iṣẹ́ rádaràda ẹ̀. Mi ò ṣe nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀ mọ́. I'm sorry.
Wọ́n gbéṣẹ́ fún ẹ. Wọn ò ní kí wọ́n máa gbé owó fún ọmọ làkejì ẹ. Wọn ò ní kó máa gbé gold fún ọmọ làkejì ẹ. Ikú lọ ní kó máa gbé fún wọn. Wá sọ mí di ọmọ òrukàn.
I'm sorry. Iṣẹ́ tí mo ṣe ń gbà ẹ́ nìyẹn. And thank God pé kò late jù kó tó di pé mo repent. And ever since tèmi àti ẹ ti jọ rìn, mi ò rò pé rírun nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ mi. I don't do it anymore. I'm now a changed person, and as you can see, kò sí nǹkan kan tó jọ mọ́rọ̀ pé mo ń pààyàn, mo ń ṣe nǹkan kan abórí lọ́wọ́ mi rí. I was so surprised nígbà tí mo wọlé, tí mo bá gbogbo eléyìí nílẹ̀, báwo ló ṣe rí? Kò wúlò fún mi mọ́ at all. Please.
Charles, I have to revenge.
No, no, Wait, wait. Explanation náà ni mo try láti ṣe.
You don't have to.
It's not intentional. You see, I.
Sir, mi ò rí anything bẹ́ẹ̀ sir.
Are you sure?
Very sure, sir.
Bákan. Mr. Kúnlé.
Sir.
Ẹni tẹ́ sọ pé ó rí obìnrin yẹn lẹ́ẹ̀kan, báwo la ṣe lè rí ẹni yẹn?
Ọ̀dà láàrin. Àtẹ̀yìn náà mọ̀ṣẹ́ èèyàn ọlọ́pàá. Àwọn èèyàn máa bẹ̀rù káàkiri káàkiri ni, kò sẹ́ni tó fẹ́ dáràn. Lóòótọ́ ni mo sọ fún yín pé èèyàn kan sọ fún mi pé òun rí pé obìnrin ló jáde lẹ́yìn táwọn gbọ́rọ̀ bọ̀. Ẹni yẹn ò lè dúró tòsí mọ́, ẹ̀yin náà mọ̀ pé ó máa ti sá lọ. Ẹni tí ó rí yàn ó sọ pé báwọn ṣe gbọ́rọ̀ bọ̀ báyìí, òun rí pé obìnrin lẹni tó sá jáde nínú ilé yẹn. So ẹ wá ní pé kírú ẹni bẹ́ẹ̀ dúró.
Ó tẹ́ sọ fún wa sí ni pé àlè rẹ nìyẹn.
Ẹ sà, ṣẹ́ni tó dùn mí jù ni pé ká ní aráyè rí fóònù ẹ̀ yẹn ni. Fóònù ẹ̀ gangan gangan tí ẹni yẹn pè. Ká ní ẹ̀dẹ̀ tí wàá gbogbo ẹ̀yẹn rí fóònù, gbogbo olórí burúkú yẹn ti mú fóònù lọ ni. Ká ní arí fóònù yẹn ni a máa mọ ẹni yẹn. Ẹni yẹn lókè tó fi ń bọ̀ nílé. Èèyàn kan ṣáà lókè tó fi ń bọ̀ nílé.
Now Mr. Kúnlé, ẹ má yẹ kàn fi ọwọ́ kan ara. Tí ó ti yé yín, ẹ má yẹ kàn fọwọ́ kan, ọ máa wá gbé.
Charles ló ti di ká máa fọwọ́ kàn rárá.
Ẹ má fọwọ́ kan, má fọwọ́ kan rárá. Ó yẹ lẹ́tọ̀ọ́.
Kò sí problem sir.
Eléyìí kàn mí léwu pọ̀, ó kàn mí léwu pọ̀. Kí ló dé?
Bá ṣe rí nìyẹn.
Káyọ̀ ọmọ ṣẹlẹ̀ ń di yẹn kẹ́ni kó sì máa gbé kọ́kọ́ mọ́ dẹ̀bànújẹ́ sí i. Eléyìí pọ̀, eléyìí pọ̀ gan-an. Wo ó sú èmi o. Ẹ̀sìn mọ̀ ká mi lọ́wọ́ kó o, ẹ̀sìn ká mi lọ́wọ́ kó aláàfẹ́ ṣe nǹkan kí nǹkan mà tí ì bá ṣe tẹ̀sìn. Ẹ wo sọ fẹ́ gbọ́, níbi tá a bá dé a gbé tẹ̀sìn sápá kan, a gbé sápá kan báyìí gelete. Kíní kan bẹ̀rẹ̀ mi atari ni atari ọkàn pé ní ẹ fi ṣe tí n bá ṣiṣẹ́ sí dáa tán báyìí tí n bá fẹ́ sátẹ́kù fún àfi tí wọ́n bá gbálẹ̀ nílé àwọn tó pa Charles lókù. Ìgbálẹ̀ kan ṣoṣo báyìí pé 1,000 àbí 2,000 níbẹ̀ nínú ẹ̀, èyí 2,000 yóò kù nínú ẹbí wọn. Kódà ẹbí wọn tí ẹ ti dì sóhun tí bá bẹ́ ń Ghana nílùú èbó gbogbo wọn kún kọ̀ọ̀kan ni. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Daddy, ẹni tó kú ti kú, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Èmi ò ní fẹ́ fojú sunkún yẹn o.
Kí n tèmi? Kọ̀ọ̀kan mi, èmi ká kàn reduce population sí family ti wọn náà lọ́dún ni.
Ẹni tó kú ti kú. Ọpẹ́ tí wọ́n bá mi máa dá ni pé Charles ò tí fẹ́ mi sílé, because Kánú ti fẹ́ mi sílé ńsìn tó kù, wọ́n á máa kà lé mi lórí, wọ́n á ní ọkọ kú mọ́ mi lórí. Ẹ̀yin náà lọ sọ́ngbà yẹn nígbà tí ti yẹ ṣẹlẹ̀, tẹ́ni tí yẹn ò bá ṣẹlẹ̀, àwọn ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. So nísìn, àwọn ọmọ nǹkan tọ́lọ́run fi ṣe. Àdúrà tó máa bá mi máa gbà ń sìn ni pé kọ́lọ́run pèsè ọkọ tèmi fún mi, ọkọ alábìbáríkà tó máa bá mi kalẹ̀.
Ìwọ ọmọ ẹ̀ o tún ti kó áńkọ́ọ̀fù sí lọ báyìí, o tún ti kó sí lọ, mo fẹ́ ṣiṣẹ́ yẹn ni mo fẹ́ ṣe tààtà ni. Ọ̀rọ̀ ní tó tún sọ yìí. Ọ̀dà ní dákẹ́ àdúrà ni ọmọ tó ṣẹlẹ̀ ní mo lọ sọ́dọ̀ ṣéwù kan.
Yóò wá ṣàdúrà fún ọ. Ọkọ tiẹ̀ tí ò ní kú lójú ọ̀nà tí ó bọ̀ kalẹ̀, Ọlọ́run sì ṣe fún ọ. Ẹ̀ẹ́n tí wọ́n ṣe àmọ́ yóò tọ̀ là ó wà bá mi lọ́rọ̀ làlá ní mú ọ lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ó dùn mí bó ṣe jẹ́ ń já yìí. Ó fẹ́ já gidi ni. Fẹ́ já kí n já bátù ní bátù tó finish ni. Ó yẹ wọn kú díẹ̀ nínú ẹbí wọn. Àwọn bàbá tó fojú ń wò náà, ó rí pé ìbọn ni a fi pààyà rẹ̀. Ìbọn náà tó fi pa òun náà. Ó lágbára o. Àbí bàbá bàbá rẹ̀ jẹ́ abọ́ rẹ̀ tó ti pààyàn kan sí ẹ̀yìn tó ti pààyàn rẹpẹtẹ ni. Kọ́ ẹgbẹ́ sọ ni wá ń ké yìí. Ìbọn dá o. Láyé dọ́gba rẹ̀. Ní yáyà díẹ̀ dúpẹ́ fọlọ́run. Kọ́ ẹgbẹ́ ọmọdé wọn náà bá tún bí fún náà, ìbọn wọn tó fi pa. Àìsàn alágbẹ̀dẹ, wọ́n rọ̀ mọ́ lé wọn ni. Adúpẹ́ tí wọn náà fẹ́ ni Ọlọ́run járógun bọ́n o. Mi ti ẹ̀ bẹ̀rù gbọ́n pọ̀. Láyé dọ́gba rẹ̀.
You go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. You're the one my heart keep yearning for. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. You're the one my heart keep yearning for. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, walking in the fun. Made up in the worst time anyway.
Irú ìrìn wo ló rìn? Ṣé o mọ̀ pé nǹkan tó tìyàn lójú jòlè lọ́wọ́ ni? Your kind moves the time sometimes. Ó máa ń fall hand mi gan. Ó máa ń ṣe bí baby man.
Ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ kú, kò tí pẹ́. A dẹ̀ ní fine, kó má dàbí pé èèyàn wá lóyìn sọ̀rọ̀. Jẹ́ ká go clubbing. And we went clubbing, ó dẹ̀ débẹ̀ ni ó dẹ̀ misbehave. Next thing, ó dẹ̀ tẹ̀lé bọ̀bọ̀ yẹn lọ just like that. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, àmọ́ worry about, àmọ́ bó ṣe ṣẹlẹ̀, àmọ́ bí tó lọ, àmọ́ bí tó tẹ̀lé lọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ńkọ́? O tún ń dénú, o tún ń act nonchalant bí pé kò sí big deal nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣe náà? Ẹ mọ sọ pé lọ́jọ́ kí náà kọ́ yẹn ṣe love love things. Òun bọ̀bọ̀ yẹn kú tó ń sìn, òun misbehave káàkiri, ta ló rán iṣẹ́? Wá jẹ́ kó rí ẹ pé o. Kí ni gbogbo eléyìí náà? Tó bá yẹn sẹ́ ni mo wà petty ẹ ni mo wá ń bínú. I'm too petty. Ṣé lè gò tó kó bí ọ̀nù ni?
Rado, ṣé o ti ẹ mọ nǹkan tó ń bí mi inú sí ẹ? The kind of dance tó ń bá bọ̀bọ̀ yẹn jọ ti ras jù mẹ́.
Babe, ó dàbí pé o ti ń da kíní ìpapọ̀ o. Ah, ṣé o rò pé ṣaṣẹ́wó là ń ṣe àbí báwo? Àbí mo jọ aṣẹ́wó lójú ẹ̀? Wo, mi ń ṣaṣẹ́wó náà, ṣé mo jọ aṣẹ́wó lójú ẹ ni? Mi dẹ̀ lè sọ bóyá olóṣó dẹ̀ níwọ̀ o.
You girls are very funny. Ṣé o rò pé orí mi ò pé ni? Kò sí step tí mo take tí ò ní reason. Ṣé nítorí pé Charles kú yẹn wá ní kí n má ṣiṣẹ́ mi? Anyways, bọ̀bọ̀ tí mo tẹ̀lé lánàá, his name is Bode. Yahoo boy ni. Ó lè gbé, ó lè gbà. So, a máa lọ kí bọ̀bọ̀ yẹn lé ní Saturday night. With my calculation, ó yẹ ká ṣe lè rí about 5 to 7 M lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn.
What? Five what? Like seriously? Babe, you tight o. Oh, so now?
Ẹ Rado lọmọ Ọlọ́run, ó jẹ́ ju wa rí, I trust you. 5M.
Ah, orí ẹ wà ń bẹ ọmọ.
Really?
Ọlọ́run gbọ́.
So, oh, enjoy me, right?
Ah, mo enjoy ẹ, mi lè parọ́. Mo enjoy ẹ pa.
Sure, okay.
Ah, mo wà okay o, Ọlọ́run tó jẹ́ kí n ṣe látàárọ̀ gan-an, ó ṣe kí n wà okay ni. Orí ẹ wà ń bẹ.
Hello? Okay, no problem. Yeah.
Ah, ta ló tún ń pè ẹ́ by this time of the day? Ṣé kò ń ṣàwọn rival mi ṣá?
No, serious.
Èmi gbà ọ́.
Excuse me.
Bọ́lọ̀ lọ. Kí ló ṣẹlẹ̀?
Wo, wow. Mọ́ bí ṣeré ṣeré o. Mọ́ bí ṣeré ṣeré àtọ̀.
Ó yà ẹ́ lẹ́nu, right?
Mr. Bado, gbogbo information ṣe pátápátá ni Rado ti fún wa.
Yeah.
So if you mess up, I'm sorry. Owó tó gbé wọlé làwa gbà. Àwa gangan ló ń pè ní ó lè gbé, ó lè gbà.
Yes, so.
Ṣó yẹ? So now get the hell inside and get the stuff out. Right now, ọgbẹ́ get out! Move, ẹ kó sì lè jọ ọkọ yẹn. Ọ̀rọ̀ wálẹ̀.
Ó sì jọ.
5 minutes. Kó sì jáde. Wọ́n rò pé wọ́n ṣe àná. Ọlọ́ngbẹ́ mi. Idiot. Let's move. Let's move. Five. Four. Let's move. Tó bá ṣe rárá. Tó bá ṣe rárá. Three. Tó bá ṣe rárá. I don't trust you.
Yeah, so lómi jẹ.
3 8.
Hmm?
3 8.
Okay.
You see, lady yẹn, kan tó bá rà, ẹ ṣe mọ́ owó mi so that màá lè san lára wọn.
Àwọn ló ní bí sà.
You say?
Àwọn ló ní bí sà.
You mean lady yẹn ló ní bíbá?
Bẹ́ẹ̀ni.
Ah, wow. So ló ní nǹkan tí mo rà? 3 8.
Títí. Ma? Bí pé call mi sìn, ó ní àwọn tó fẹ́ supply one perfume, ó ní wọ́n ti wà around. So I have to get to Lagos now. So, marry you later.
I'm so sorry. Hi. Ìfẹ́ lórúkọ mi.
Okay, I'm Wodiat.
Oh, actually, I'm a regular customer here.
Okay.
But wọ́n jẹ́ kó máa yé mi sí pẹ̀lẹ́ níbí.
Yeah, èmi lọ́lọ́run ṣe bí fún.
Wow, it's a lovely place.
Thank you.
And you see, share mine, care for me contacting, because sometimes my outside, outside town and all that, so man need supplies and all that, but still think my little so me more. Tell mind, I come for many contacting, tell call need àwọn wines àbí nǹkan kan, I lè máa pè wọ́n lè máa supply for wa.
But I'm not be always.
I know, but èmi ò kí ń sí around gbogbo gbà.
Okay.
All right.
Take care.
Okay, Ife's my name.
All right. Bye.
All right.
Nǹkan tó yẹ ká fi ṣáájú òun la fi sẹ́yìn. Kí wàá lórúkọ ìyàwó mi?
Mommy, that's true. Rodiat lorúkọ ẹ̀ jẹ́.
Jẹ́ kó sọ̀rọ̀. Gbogbo nǹkan tí mò ń sọ látẹ̀ẹ̀kan, ìwọ ló ń dáhùn. Jẹ́ kóun náà fúnra rẹ̀ sọ̀rọ̀.
Rodiat lórúkọ mi ma.
Rodiat. What a fine name.
Thank you, ma.
Àwọn dádì àti mọ́mì ńkọ́?
Wọ́n ti ṣaláìsí ma.
Dádì tiẹ̀ náà ò sí mọ́. Wọ́n dẹ̀ ti gbà sí bàbá ò ti sí mọ́, òun ló ń ṣe bí ọkọ fún mi. Ó máa ń tọ́jú mi gan-an. Kò sí nǹkan tí kò lè ṣe fún mi bó ṣe wà yẹn. Ó ti ẹ̀ dùn mí díẹ̀ nígbà tó gba transfer lọ sọ́hun yẹn. Ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni. And pẹ̀lú bó ṣe wà lọ́hùn yẹn, gbogbo nǹkan tó yẹ kó ṣe fún mi ló ń ṣe fún mi. Ó ń ṣe bí ọkọ fún mi gan-an ni. Ìdí nìyẹn tí mo fi máa kí ìwọ kú oríire pé ọkọ tó fẹ́ fẹ́ yìí, ọkọ gidi ni. Torí ó dá mi lójú pé á tọ́jú ẹ̀ gidi.
Ah, mọ́mì, ẹ wò ṣe rí olùmọ̀ wa kì í pẹ́sẹ̀pẹ́sẹ̀. Eléyìí mo kàn ní kí n kàn mú yọjú sí ni tó yẹ máa ń béèrè pé ìyàwó yín kọ́, ìyàwó yín kọ́, ìyàwó yín tùbí náà rè o. And mọ́mì, mo ní láti wà lọ́fíìsì nírọ̀lẹ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé bíbá ìsọdọ̀ wa yẹn lásán kò ṣe ní kékeré, and more so mo dẹ̀ tún ní meeting kan pẹ̀lú àwọn ọ̀gá mi nírọ̀lẹ́ yìí. So mọ́mì, màá tún padà wá check yín.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
That's okay.
Mọ́mì, èmi ò lọ́gàá kankan tí mo ń ṣiṣẹ́ fún. Ẹ má worry, èmi wá bá yín ṣeré pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ti dáa.
Wọ́n ló níyà ẹ̀ wọ́n lọ́mọ.
Whatever.
Ṣé àwọn kan tí mo kọ́ àtẹ̀yẹ̀tẹ̀
Kò sí problem, wà òkè my dear.
Ẹ gbà mí.
Ó ṣe gan ni. Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run á máa pèsè fún ẹ. Ọlọ́run á dúró tẹ̀yin méjèèjì. Ọkọ mi, bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ṣe gan ni.
Ẹ̀ẹ́, mo fẹ́ bẹ ìjà tẹ́lẹ̀ ni pé ò sọ fún mi pé position bẹ́ẹ̀ yẹn ni mo ń ṣe wà. Anyway, but báwo ló ṣe ṣẹlẹ̀ náà?
Oh, my dear. It's a long story. Ọ̀sánjọ́ kan ni mo wà lọ́fíìsì. Fóònù mi kan ríngì ni màá ti máa gbé. Wọ́n ní mọ̀mísí ṣubú, igbá kan àwo kan, àwọn tí gbé wọn lọ sí hospital. Màá ti máa débẹ̀. Dókítà ń ṣàlàyé fún mi pé wọ́n ti ní partial stroke. Ah, stroke báwo? Wọ́n ní wọn sí tẹ́lẹ̀ àná. Àṣepọ̀ sínú ọwọ́ ènìyàn. Kí la fẹ́ ṣe sí? Wọ́n dẹ̀ sọ oríṣiríṣi nǹkan, àṣà kówó kalẹ̀. Therapist kan bí kan, kìnní kan bí kan, àwọn oògùn kan and all that. On the long run, mo ṣàkọrin pé gbogbo owó tá a ná kò sí any positive impact. Ó má jẹ́ ń tàn ẹ́, mo ti ná owó. Mo náwó débi pé mo tún yáwó cooperative níbi iṣẹ́. Kí mo fẹ́ ṣe? Ìyẹn mo fi bá wọn sọ̀rọ̀ pé màmí, ẹ ti dàgbà already. Ayé kọ́ ló ń ṣe yín, òun ṣayé kò ń ṣe nǹkan kan, ó dèjì ni. Owó tí wọ́n máa fún yín tó yẹ kẹ́ máa fi jẹun, ẹ má jẹ́ máa kó fáwọn dókítà. Kan wà lórí wheelchair ń bẹ̀. Aṣáàdúgbò pé kò ń ṣe ẹsẹ̀ òsì ló ti mú ọ. Ọ̀sán nìyẹn ló máa ń mẹ́mi lọ. So, báyẹn bá yí táyẹn bá yí nìyẹn o.
But Ife, you don't have to talk like that. Ẹni tó ti ń fẹsẹ̀ méjèèjì rìn, tó wá dẹni tó jókòó sórí wheelchair, how do you expect her to feel?
Rọ́díà, màmí ti dàgbà already. Ìgbóná ń lọ náà tí ó bá ń ṣe pé kìnìún àti what. Wo kò sí bí di mẹ́ta rí. Owó tí ní tóun bá ti sínlé. Kí anybody má dá mọ́ràn lẹ́yìn òun. Kí ni mo fẹ́ ṣe? Mo ti try. Listen to me. I'm a civil servant. Ọlọ́pàá ní mi ló mò ń gbà ló mò ń rí ló salary mi. Ah, ó jẹ́ máa tọ́jú màmí báyẹn kó máa jẹun ọmọ. Ẹ̀ wọ́n rìn wọ́n rìn, wọ́n á fẹ̀yìntì wọ́n á jẹun ọmọ ni. Tó bá dẹ̀ dé, alhamdulillah.
Mo nígbàgbọ́ pé wọ́n ṣì lè rìn.
Owó ní tóun ò bá sí nílé, kí anybody má dá mọ́ràn lẹ́yìn òun. I can do nothing about it. As far as tí owó ọwọ́ mi ò bá tí ì ká nǹkan tó fẹ́ ṣe, àgbàfọ́ lọ́nà ni.
Like how much are we talking about?
Okay o. Last time tí mo bá doctor sọ̀rọ̀, Wọ́n sọ fún mi pé à ń sìn àtún máa lọ gba specialist kan bí kan àtàwọn special drugs kan. Owó tó ń kálẹ̀ fún gbogbo therapy wọ́n sìn ó lọ bí one point something million. Mo fẹ́ rí yẹn. So.
Pátápátá ẹ̀ 2 to 3 million.
Rodiat, ó mọ nǹkan tí mo like nípa ẹ̀. O máa ń wọ optimistic gbà mí. O máa ń sọ̀rọ̀ pé bóyá ọkàn kówó kan síbi kan téèyàn kankan máa lọ mú ẹ ah ₦2 million ló fẹ́ pè báyìí. Ó jẹ́ sọ fún ẹ kí n máa mú salary mi oṣooṣù, kí n má nà wọ́n náírà mẹ́, kí n kàn máa kó báyìí, kí n máa kó sílẹ̀, mi ì lè rí ₦2 million lọ́dún 2.
Anyway, jẹ́ ká gbàgbé yẹn. Have you eaten?
Ah, ó jẹ́ bí aláìjẹun jàre. Ṣáà mọ̀rẹ́ mi ìjọ yẹn, òun ló gbóúnjẹ kan wá, mi mọ́ tó ti rí. Mo sọ pé kọ́lọ́ àwọn girlfriend ẹ̀ tó máa ń gbé my kitchen lọ́wọ́ alẹ́ yẹn ló máa gbé fún un. Ṣáà kàn gbé yẹn wá, yín oúnjẹ yẹn ò níyọ̀ báyìí. Èmi ò jẹ́ náà, mo kàn sílẹ̀ fún ìbọn tó ń kò sí ní tí ò lè jẹ. Bó ṣe ń jẹ tọmọ mọ́fì ló ń jẹ ti my kitchen ló ń jẹ ti kíní gbogbo ẹjọ́ ìgbọ́n. Destiny gan tó wá ní gbogbo máa parọ́ pé kò tí ì délé ni nǹkan fẹ́ kó bá ní bá hungry.
Okay, jẹ́ kí n bẹ́ẹ̀ prepare nǹkan kan kí n tó máa lọ sílẹ̀.
Ah, ó ní yá wèrè tó bá lè bá mi ṣe rice kó bá mi dín ata sí ata ní.
All right. Let me do that for you. This is for you.
Rodiat.
Yes, love.
Rodiat. Fún mi check. ₦3 million. Torí kí màmí lè rìn. Torí kí màmí lè fẹsẹ̀ wọn padà. Thank you so much. God bless you. Thank you so much.
No, it's nothing. Did you know? Stop crying.
Love you.
Nítorí ẹ jẹ́ CID, o believe pé àwọn èèyàn ní dá yín mọ̀. For example, tí bá lọ arrest àwọn èèyàn kọ́, táwọn family wọn wá tó ń ṣe gbogbo ẹ̀, ṣé wọn ní dá yín mọ̀? They will know you.
Torí ẹ̀ náà ni iṣẹ́ wa ti ní code of conduct and mo ní bó ṣe máa ń ṣe nǹkan létòlétò. Wàá rí gbogbo àwọn kíní náà department kọ̀ọ̀kan ni. Tó bá wà níbí lé wọ́n lè gbé lọ sí department mi tó bá dọ̀la. In fact, department kan wà tẹ́mi tí ń háì báyìí sìn. Mi sọ fún ẹ, SARS.
SARS kẹ̀?
Mo like ẹ bàjẹ́. Mo like ọgbẹ́ lọ SARS. Àwọn ọ̀rẹ́ mi tó wà ń bẹ, àwọn Yomi SARS, Gbénga SARS, tó bá rí bó ṣe máa ń kó dọ̀tara wọn ta, ó máa ń trip.
Ìfẹ́, má sọ mi dolórí burúkú. SARS báwo?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó ṣe lè máa face armed robbers. Ah, please don't kill me. Má pa mí.
Ọ̀rẹ́, má bínú torí Ọlọ́run. Sísí mi, báwo ni? Ẹ wà pàjáde. Ẹ jọ̀ọ́, bá mi ṣiṣẹ́ lórí fáìlì yìí. Àwọn guys tí wọ́n ka igbó mọ́ lọ́wọ́ yẹn.
Oh yeah.
Case wọn, ọ̀gá ti ń béèrè nípa ẹ̀.
Okay.
Mi ò dẹ̀ fẹ́ disturb yín pẹ̀lú sísí mi. Bí àtẹ bá ti true, kò jẹ́ kí n mọ̀.
Iyọ̀. Ẹ wá ń bí àbòsí la bá ń bẹ̀.
Stop now.
Kí ni ọ̀rọ̀ tìbí ẹ̀ náà ni mo bá sọ, kí lámì dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Sísí mi, ìwọ má bọ́dà ti dàrẹ́ láàmú jàre. Sórí òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹ̀ tó bá ṣe, ẹ jẹ́ ká kí wípé ó ṣe é. Àwa náà wà ń bí adẹ̀jọ́ ń ṣiṣẹ́ ni, ọ̀rẹ́ la pera wa. Fine, a rí màmá yẹn ní condition tó wà, bọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ìgbà tí ò ságbára, Ọlọ́run dẹ̀ gbé wọn kalẹ̀ pé kò ṣe nìyẹn, àfi ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Even apart from àwa, àwọn ọ̀gá wa gan-an tí wọ́n tẹ̀ tún, tí salary wọn tún gbé pẹ́ẹ́lí jù wá lọ dáadáa, tó tún wà ókè jù wá lọ, wọn ò rí nǹkan kan ṣe sí. Especially ọ̀gá wa kan tó ṣẹ̀ tó ń jẹ owó kan láìpẹ́ yìí.
Inspector Ejikeme.
Ọ̀gá Ejikeme.
Ibà.
So wèrè orí wọn tó pọ̀ yẹn, kọ́ lọ ṣàánú wa pẹ̀lú wọn ni o.
Akágọ́ ọmọ mi.
Ẹ ṣáàjọ, ẹ bá mi bẹ̀ kó má kojú mi sóhun alẹ́.
Ohun láéláé kò lè happen.
Èmi, I'm a decent police officer. Officer kan tá a ní ibi tí ó wà responsible, gbogbo wa dẹ̀ mọ̀. Inspector Òjó Oyèbánjí ni ó jìbìjìbìjìbìjìbì.
Ọ̀rẹ́, ìwọ ló sọ bẹ́ẹ̀, mi ò sọ o.
Àjọmọ̀ ni. Ǹjẹ́ lè bílẹ̀ pé mo ti kà pẹ̀lú àwọn ọmọ aláṣẹwó tó arrest wa?
Òjó yá wèrè tó bẹ́ẹ̀.
Àwọn ọmọ aláṣẹ wo ló sẹ́ẹ̀lì ẹ bá mi wò wọ́n tó lọ lọ́wọ́.
Èmi kọ́, Mọ́mí Joy.
Okay. Gbà, thank you. Hello, Mommy Joy. Ẹ wo owó yẹn ò tí ì pé o. 3.2 náà sì kó wá o. Okay. Ẹ má worry, àwọn yòókù náà ṣe máa dá títí wọn. Ẹ má worry, ẹ má worry. Okay. Ìgbà wo lẹ máa wá gbà ń sìn? Ah, ẹ lè ra ẹ wo tí tó àárọ̀ la very early láàárọ̀ la èmi ń jí travel tèmi o. Ah, tẹ́ ẹ bá ti wá gbà, mò ń kówó yín lọ nìyẹn o. Ok, kò sí problem. 3.2 lówó tó sì wà nílẹ̀. Ok, ẹ ṣé gan ni, ẹ take care. Ẹyin nice time. Ẹ ṣé o.
Ẹ ra mà, ẹ má bínú o.
Yes sir. Àtọ̀.
Ṣe rí èmi tẹ́ ń wò yìí, ọlọ́pàá ni mí.
Yeah.
Ṣe rí irú àwọn calls bẹ́ẹ̀ yẹn, kò ń ṣe call tó yẹ kéèyàn máa receive láàrin àwọn èèyàn. Ẹ kàn lè lọ sí secluded place kan kẹ́ lè receive ẹ. Ṣe rí ayé ti gbẹgẹ́ kó ló dẹ̀ máa ṣọ́ wa ni. Because you don't know who is who. You see, ṣe rí àwọn oríṣiríṣi cases báyìí náà ti wá sọ́dọ̀ wa. Tó jẹ́ pé wọ́n máa wádìí báyìí bóyá èèyàn kan lọ́kọ̀ sọ̀rọ̀ sí lọ́wọ́ and all that. And one more thing ma, ẹ pé ẹ̀ ń gbé cash káàkiri yẹn, ah, ó dangerous. Ẹ wo mi bá advice yín, ṣe rí owó tó bá ti ju bí 200-300,000 naira lọ, ẹ máa ṣe ní bank to bank transaction. In fact, mobile banking ti wá sìn, látọ̀jú fóònù yín, ẹ máa ṣe mẹ́.
Bẹ́ẹ̀ni.
So we can actually have a cashless country. Táà ní máa gbé cash káàkiri, ọlọ́mọdé ayé láburú.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ṣé ẹ rí títí call tẹ̀tẹ̀ sọ yẹn?
I'm sorry tí ó bá bí nínú.
In fact, torí ẹ̀ gan ló jẹ́ kémi gan rọra wà nínú ṣọ́ọ̀bù mi tí ò jẹ́ kí n ṣe publicly. Ìwà nínú ṣọ́ọ̀bù mi kẹ́ra make call yẹn.
Yeah, that's okay, that's okay, that's okay.
Ẹ ṣeun gan ni. Ṣé ẹ rí nípa ti e-bank yẹn náà, àwa náà máa ń ṣe o, but torí kó lè jẹ́ owó àjọ ní.
Okay, it's all right, it's okay.
Ẹ sà, ẹ ṣeun gan ni sà.
Yes, ma'am. Ẹ ṣé gan.
Ẹ sà, ẹ sà, ẹ ṣeun gan ni.
Honey,
Ẹ ṣeun.
Yeah, Oh.
come on, sit there.
Ah, àǹtí, kò sówó kankan nínú ilé, kò sówó kankan. Ah, mi lè parọ́ fún yín. Ṣé rí gbogbo yìí tẹ̀tẹ̀ kó dání yìí ò tiẹ̀ lè jẹ́ kí n parọ́ láíláíláí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Kò sówó kankan, àǹtí, kò sówó kankan.
Rado, I don't see anything. You sure? Láti dé yẹ.
Woman, 3.2 million owó àjọ ni mo wá gbà.
Ah, ẹ wo, èmi ò kí ń ṣalájọ o, aṣọ ni mò ń tà, mi ń ṣalájọ, mi ìgbàjọ rí láyé mi.
Down, don't dey shout too much. Bring the money. Àbí wetin you dey waste our time now.
Aṣọ ni mò ń tà sí báyìí.
Oh!
Àjọ.
Search again.
Ọlọ́run, Ọlọ́run lẹ́jọ́ ń torí Ọlọ́run ṣàánú mi.
O fẹ́ cooperate.
Àwọn mo ń cooperate, àǹtí, mo ń cooperate.
You no dey shout wetin now? Wetin?
I found it.
Ṣé ọ̀sán tó wẹ̀ ní? Má lọ mú àìṣá. Ṣé náà kó nǹkan bó ṣe ń pa ọ̀yàn wàá máa jalè? Má tún wà jíde sókè.
Madam, ẹ̀yin parọ́ fáwa.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Mi mọ̀ pé lè ń sanwó àjọ lélẹ́yìí.
Tí oyin bá wà láyé, ẹ máa máa corrupt àwọn ọmọ kékeré ni. Kò dẹ̀ yẹ kẹ́ wà.
Babes, let's go.
Ìfẹ́ yìí.
Wọ́n lẹ̀ tí kò dání.
Ha! Bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí kọ́ lọ ṣubú.
Therapist wọn ni wọ́n ti ń lè rìn díẹ̀díẹ̀. Jákọ̀ tí rí nǹkan tó lè ṣe.
Má worry, máa gbìyànjú.
Okay. Alihamdulilayi. So ẹ lè rí fún ara yín. Alihamdulilayi, alihamdulilayi. Inú mi dùn gan-an.
Aya mi, ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ṣé gan-an ni. O ṣé, mo dúpẹ́, Olúwa dúró tì ẹ́.
Àmín.
Wò ó, torí ọpẹ́ tí mò ń dúpẹ́ fún ẹ yìí, torí k'Ọlọ́run lè bá mi fún ẹ ní ìbejì làǹtìlanti ọkùnrin.
Àmín o.
Torí ẹ ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á dẹ̀ bá mi pèsè ẹ fún ẹ.
Àmín.
O ṣé gan-an ni.
Oh, mọ́mí, ẹ wò, ó yẹ kẹ́ ẹ ti mọ usual ọ̀rọ̀ tèmi. Torí pé mo ní láti tètè ṣe kí ni kí ẹ lè iṣẹ́. Ẹ mọ́mí, mo fẹ́ sọ kíní kan. Ẹ wà very very security conscious. Tó bá fẹ́ sùn lálẹ́, ẹ mú sọ pé ń tilẹ̀kùn yín. Ẹ pa gbogbo náà, ẹ ti àwọn windows yín. Ó láwọn ọmọ ránù kan tó ń rìn káàkiri sí àwọn obìnrin ni wọ́n. Wọ́n ń rí àwọn èèyàn, wọ́n rọ̀bà àwọn èèyàn káàkiri ni. Ó ní case kan tó wà wájú mi lọ́fíìsì nsìn. Case woman kan tí, oh good. Ṣọlá tí woman tí a lọ boutique ẹjọ́ yẹn tó ń sọ̀rọ̀ owó tí mo advice pé kó wà.
Okay, yeah.
Good. Ṣé wàá lọ́wọ́ bẹ̀? Yes! Wọ́n rọ̀ bùnmọ̀ yẹn, wọ́n tún pa.
Oh my God.
Ẹ náà.
Subhanallah.
Wọ́n láwọn obìnrin yẹn náà ni. Àwọn girls obìnrin bìnrin kọ́ máa rọ̀bù àwọn èèyàn káàkiri. Tó bá dé yà á sìn àwọn èèyàn náà, èèyàn kọ́ ló máa gbé wọn sílẹ̀. Àwọn á dìyà èèyàn kan. Wọ́n dẹ̀ ti rọ́ọ̀bù káàkiri sìn. Kọ́ ló máa ṣọ́ wa ni. So àwa náà fúnra wa ká wà very very security conscious. Ẹ jọ̀ọ́ mọ́mì, mo sọ fún yín o. So mo láti wà lọ́fíìsì cause èmi ni mo handle case yẹn. Ọ̀rẹ́ mọ́mì, so I will see you later. Ṣé màá dúró tí mọ́mì àbí báwo?
Of course, it máa dúró tí ọkọ mi ni.
Ah, that's good. Àjẹpẹ́ ìwé kan máa sún lé nìyẹn o. Mo pé òjò ti padà jẹ́ sí ni lọ. Bó ṣe máa ń lọ ní tiẹ̀ ni. Ẹ mọ́mì, so màmá rí yín. And then in case òjò ló fẹ́ wá rí yín, ó fẹ́ mú ọmọ kan tó ṣe ń fẹ́ sìn wa, kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó máa gbọ́, kó yé máa lọ náwó ẹ̀ fáwọn ọmọ aṣẹ́wó mọ́. Òjò serious. Tó àgbowó iṣẹ́ sìn, á dẹ̀ gbàlẹ̀ aṣẹ́wó lọ. Ẹ mọ̀ pé ọmọ yín bí ìyá ni, ẹ bá sọ̀rọ̀ tọ̀rọ̀. So wá lọ gbé ẹ̀rọ kúnnù mọ́tò.
All right, mọ́mí, mo ń bọ̀.
Mọ́mí máa pè yín.
Ó dáa, ó ṣé ọkọ mi, ó dàbọ̀.
Kò yé mi mọ́. Gbogbo gbìyànjú wa, gbogbo akitiyan wa, àwa ń dàbí ẹni tí ó mọ̀ ṣe. The funny part of it ni pé àwọn tá à ń sọ pé wọ́n ń disturb ìlú, pé wọ́n ń terrorize wa, obìnrin ni o. Àwọn tá a ti múlẹ̀ ńlá, tá à ń arrest àwọn ọkùnrin, àwa dẹ̀ tó mú àwọn obìnrin tì. Ó tẹ̀ mọ́ tó ń dùn mí jù. Meeting tá a lọ ṣe pẹ̀lú AIG, kò sí nǹkan tó ga ọ̀sọ̀ tán. Ọ̀gá làwọn fún wa ní 72 hours láti wá àwọn girls ẹ̀ jáde. Jọ, nǹkan tá a ti ń ṣe for over 7 months tá a ti rẹ̀ yẹn, ṣé wọn fẹ́ ṣe láàrin 72 hours?
Mo dẹ̀ ní idea kan. Àwọn ọmọbìnrin tó máa ń ṣe aṣẹ́wó yẹn, tó ń ṣe láàrin títì àti àwọn hotels yẹn, tí a bá lọ kó wọn, tó bá ṣe lára wọn, a máa rí fat.
It's a good idea. The only challenge tí mo ní pẹ̀lú ẹ ni pé mo mọ̀ pé ayé ti kọjá kéèyàn kan máa raid anywhere ńsìn. Ìgbà kan ni àkàngbò mọ́tò àwọn raid àwọn èèyàn káàkiri anyhow. Ìsìn democracy làwà. So gbogbo nǹkan yẹn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ tó ni.
Ibi kan látún máa bẹ̀rẹ̀ náà.
Okay, I think it's a very good idea. Àkànmọ́ láti ṣe pẹ̀lú ọpọlọ ni so that a ní end up láti sọ iṣẹ́ ọlọ́pàá lẹ́nu. Ẹ̀yin náà ṣe ń gbọ́, tẹ́ bá fẹ́ lọ raid, ẹ bá kàn yéé máa park, máa kó àwọn èèyàn, àwọn kan máa harass àwọn aráàlú. Ṣé yín?
Yes, sir.
Ẹ láti ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì. There's a way you go about things. Kíní kan sọ́kàn mi o. Ṣùgbọ́n pé òótọ́ ni pé ibi wà nù rè, èrè wà nù ibi. A kò máa ń bú òjò pé wà promiscuous ni o.
Ṣé wọn gbọ́dọ̀ máa wúlò fún wa sí? Good. Òjò, gbogbo ilé aṣẹ́wó ló mọ̀. Gbogbo kọ́nà táwọn ọmọ olóṣòwò àánú lè pàpàtà lójó máa ń dé. Ó ní contact wọn lọ́wọ́. A lè fi through Òjò ká fi penetrate àwọn people yẹn. Then a máa get information láti bẹ̀, láti bẹ̀, láti bẹ̀. Mo fẹ́ gbọ́ good idea ni.
Yeah, it's a good idea. Ká pé Òjò ká ṣàlàyé fún.
Àkànbẹ ni pé àwọn ìyàwó ẹ o, a fẹ́. It's a good idea.
Ẹ̀yin babe, mọ́tò kan ló ń bọ̀ yẹn, let's move it, let's go. Let's go, let's go.
Kọ́lá, stop. Mo suspect mọ́tò yẹn. Èmi náà wò ó. Move. The first move! Brilliant.
Yes, love.
Kíní kan bá fún mi.
What's that?
Láti ọdún tí mo ti mọ̀ ẹ́, mi ò rí ẹ báyìí rí.
How?
There's something different about you.
Like what?
Irun orí ẹ.
My hair.
Yeah.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé orí máa ń fọ́ mi. Borí yẹn wá pọ̀ gan lánàá. So wọ́n wá advise mi pé kí n máa domi sórí. But you know, being on wave on, omi yẹn ò kí n ráyè wọ orí mi, so I just have to go on low cut.
Okay. Orí ń fọ́ ẹ gan lánàá.
Yeah.
Sọ wọn ní kò gẹ̀rùn ẹ̀. Alright. But èwo ni kọ́lọ́kọ́lọ́ tó wà fi sí?
Mi kò fẹ́ kó wà báyìí, just to beautify it.
It's okay. That's all.
Oh, you don't like it?
No! It's okay. You know, sometimes I'm like, I can't change look. This is natural. You're looking beautiful.
Yeah. Thank you, darling. Anyway.
And I'm sure to work in soon.
Of course, I'm okay.
Rude from.
Oh, yeah, it's all okay.
Oh, that's good. That's okay.
So, èmi fẹ́ lọ kírun.
Ah, it's okay. That's one other name.
All right, then. Some minute.
Okay. Yes.
Bá move. Oya, drop that gun. Drop it.
Báwo ló ṣe ń fi rí? Ǹjẹ́ o lè ṣe àpèjúwe ọ̀kan lára àwọn girls tó attack yẹn fún mi? As in, just any one of them can describe wọn ṣe rí. Ah, èmi báwo? No, I mean, àwọn ladies tó attack yẹn can describe any one of them tó rí dáadáa fún mi. Just describe. Mi ò get ẹ̀. Jẹ́ kí n fún ẹ ní bẹ́rù àtìwé bóyá wàá kọ sílẹ̀ fún mi.
Doctor! You know me. Ola! Look at me, look at me, ojú mi, ojú mi.
Èèyàn ló wà nú ẹ̀kọ́ tó fi ń pèdégùn. N tó bá fi méegun àtìró tó wọlé, téèyàn àtìró sì jáde. Ah, there's fire on the mountain.
Ìfẹ́ love. Ìfẹ́. Ó ti tidy up everywhere. Ó ti fi kankan lẹ̀ fún mi kí tiẹ̀ lè bẹ́ ṣe. So ó ti fẹ́ practice married man rárá. Ó ga fún ẹ. Ìfẹ́, you didn't even eat your fruit. Baby, what's the matter? Ìfẹ́, what's the matter? Ìfẹ́, talk to me.
Ṣé o rí nǹkan tó ń ṣe mí pọ̀ gan? Ṣé o mọ̀ pé àwọn àgbà máa ń pòwe kan? Wọ́n máa ń sọ pé nǹkan tí àgbàlagbà rí lórí ìjókòó tójú ẹ̀ fi jìn, tọmọdé bá gorí ilé, ó lè má rí nǹkan kan. Ọ̀rẹ́ mi kan ló fọ̀rọ̀ kan lọ̀ mí, ó sì ń béèrè fún ìmọ̀ràn látọwọ́ mi. But èmi gan tí wọ́n fi ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ náà tì mí dé crossroad. I don't even know where to turn to. Jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ náà fún ẹ.
Ó ní ọmọdébìnrin kan tí òun àtọ̀rẹ́ mi jọ ń ṣe wọléwọ̀de. Àwọn méjì nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi pé ó wu ọ̀rẹ́ mi kó fọmọdébìnrin yìí ṣaya. Ọmọdébìnrin náà nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi tó ló fi ìfẹ́ hàn sí. Kódà àwọn àkókò kan wà tó jẹ́ pé ìyá ọ̀rẹ́ mi wà ní dùbúlẹ̀ àìsàn. Ó nípa ribiribi tọmọdébìnrin yìí kó níbi pé kí ìyá ọ̀rẹ́ mi lè gbádùn. Kọ́kọ́rọ́ kan tó wà bẹ̀yìn ajá jẹ́ ni pé ọmọdébìnrin tá à ń sọ̀rọ̀ nípa yìí, ó ń fẹ́ wọ́. Kò tún wá ṣe pé ó ń fẹ́ wọ́ nìkan. Adigunjalè kára ọlọ́ṣà òun ni. She is a criminal. Tí gbogbo ẹ̀ ló ń wá. Ṣùgbọ́n fẹ́ tọ́rẹ́ mi ní sọmọdébìnrin yìí kò jẹ́ kó mọ nǹkan tó ń lè ṣe. Gbogbo bó dẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ ọmọdébìnrin tó ń bá sọ̀rọ̀ bí ó lè jẹ́wọ́ fún un. Ọmọdébìnrin yóò jẹ́wọ́. Àmọ́ ìfẹ́ tọ́rẹ́ mi ní sí kò jẹ́ kó lè mọ nǹkan tó ń lè ṣe. Débi pé nígbà tí ọmọdébìnrin yìí tó pa ìkan lára àwọn alábàáṣiṣẹ́pọ̀ ọkùnrin, èyí ò tún dín ìfẹ́ tí ọkùnrin yìí ní sí ọmọdébìnrin yìí kù. Didn't change anything. And now, this is the big question. Ọ̀rẹ́ mi ò mọ̀ bóyá kò ń ṣe máa nífẹ̀ẹ́ ọmọdébìnrin yìí lọ́ni. Pẹ̀lú pé ó mọ̀ pé criminal ni. He loves this girl. But she's a thief. A criminal.
Àdàbà ń pògèdè bẹ́ẹ̀ ni pẹ́yẹlé ò gbọ́. Ìfẹ́, nǹkan tó sọ pátá ló yé mi. Àmọ́ tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ̀lú.
Ẹ jọ̀ọ́ sá, ẹ má pa wá. Ẹ má pa mí, ẹ má pọkọ mi. Mo yẹ parí nǹkan taratara nínú ilé yìí. Ìwọ gbogbo tó bá wù yẹn máa kó lọ. Ẹ jọ̀ọ́.
Ṣé fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́.
A ò kì í ṣọlẹ̀ o. A ò wá síbí láti jí nǹkan kan. Kò sí nǹkan kan tó wà nù ilé ìta fẹ́ kó. Àmọ́ mo wá síbí láti wá ṣe iṣẹ́ kan. Ẹ sà. Ẹ sà.
Ó pè yín.
My Lord.
Ẹ gbọ́ tẹ́lẹ̀.
Ẹ má bínú. My Lord.
Chief Security Officer. Ẹ kú iṣẹ́ náà. Ẹ kú iṣẹ́ takuntakun. Alhaji.
Usman.
Ǹjẹ́ mo bẹ́ ṣe lọ sí Mẹ́kà tẹ́ lọ?
Ọlọ́run àti iléeṣẹ́ ni.
Ẹ kọ́ mọ̀ pé iléeṣẹ́ ni. Ǹjẹ́ o mọ owó tí wọ́n fi rán ẹ lọ sí Mẹ́kà yẹn? Ǹjẹ́ o mọ ibi tí wọ́n ti rí owó náà? Ǹjẹ́ o mọ iye àwọn tí Mẹ́kà náà kàn kó tó di pé wọ́n náà mú? Ẹ mọ iye àwọn tí pépà yín gba wájú ẹ̀ kọjá kó tó di wípé wọ́n sáyẹn pé kẹ́ lọ sí Mẹ́kà tẹ́ lọ? Ẹ ò mọ̀.
Ǹjẹ́ yín mọ iye ẹni tí ọ̀rọ̀ ẹ̀ tó gba wájú yín kọjá tí ẹ ò dẹ̀ fojú àánú wò, tó jẹ́ pé láti pàṣẹ yín, ọ̀rọ̀ tẹ̀yin sọ láti fi gbè wọ́n lẹ́sẹ̀, òun ló jẹ́ kí wọ́n fi ibi iṣẹ́ lẹ̀dẹ̀ ni. Ẹ ti bà yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjẹ́ lórí pé wọ́n ń ṣe odù níbi iṣẹ́. Ẹ̀yin tẹ̀lẹ̀ dẹ́ chief security officer, ẹ ò ní másì fún wọn, ẹ ò ní bẹ́ẹ̀ ṣe lè fojú àánú wò wọ́n. Ẹlòmíín wà tó ti kú, ẹlòmíín wà tíyàwó ẹ ti lọ, ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ ẹ ti kú, ẹlòmíín ò lè rán ọmọ ẹ lọ sí school mọ́, kò sí nǹkan kan tẹ́lòmíín ní tó ń jẹ tó ń ṣe báyìí ń sìn, nítorí wípé kíni ẹ ti lu ọwọ́ agbára yín lórí wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Kò dẹ̀ sí kan tàbí méjì inú àwọn tá à ń sọ yìí tí ò ti ṣọwọ́ kúdúrú fún yín, tẹ̀dẹ̀ tẹ́wọ́ tẹ́ gbà á, ẹ rí bíi pé wọ́n ṣe yín lóore àbí? Ǹjẹ́ mọ̀ kí lára owó tí wọ́n ń rí níbi odù tí wọ́n ṣe níbi iṣẹ́, ara ẹ̀ ni wọ́n ti yọ tí wọ́n fún yín tẹ́ gbà yẹn. Lára wọn ni wọ́n rán wa ń ṣẹ́ sí yín o. Wọ́n ní nǹkan kan àwọn wà lọ́wọ́ yín, wọ́n ní ká bá wọn gbà á.
Báwo tí Olúwa nílẹ̀ àti ọ̀gbun, gbogbo tẹ́ ẹ bá fẹ́ pátápátá nu ilé mi, mo yọ̀ǹda fún yín, mo yọ̀ǹda.
Very good, ẹ ṣe gan. Ẹ̀mí yín náà ní ká wá gbà o.
Ẹ̀mí mi, shut up!
Ẹ̀mí, ẹ̀mí.
Ìyàrá díẹ̀, ìyàrá díẹ̀, ìyàrá díẹ̀, ìyàrá díẹ̀.
Stand up. Stand up. Lọ check woman. She's gone. Praise the Lord. Wọ́n ní woman yẹn ti kú. Kí ló dé tó pa woman yẹn?
Èmi kọ́, èmi kọ́.
Mo ń bá ẹ sọ̀rọ̀, tó dẹ̀ pariwo. Ariwo tó pa, òun ló jẹ́ kí woman yẹn kú. Mi ò wá síbí láti wá ṣe nǹkan méjì. Time tí mo dẹ̀ ní ti lọ.
Ó pè mí kí n pàdánù iṣẹ́ burúkú ọwọ́ mi ju kí n pàdánù ẹ lọ. Mo wá promise ẹ pé màá fi iṣẹ́ burúkú ọwọ́ mi sílẹ̀ láti ẹni lọ. Mo kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ sílẹ̀. Please, I'm sorry.
It's too late. It's too late. Gbogbo àwọn yòókù ẹ̀ pátápátá, wọ́n ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá.
Sure, sir. Sure, sir.
Rado. I'm sorry. It's the end of the road. You're under arrest.
Ìfẹ́, mo mọ̀ pé iṣẹ́ ló ṣe.
Èrè iṣẹ́ ọwọ́ mi dẹ̀ ni mo jẹ́. Àmọ́ mi ò ní ever gbàgbé ẹ láéláé. I love you.
Move. Move.